Assalamu alaikum. Adá ọpẹ́ fún Ọlọ́run. A sì kí bàbá wa imam pàápàá lórí convocation tí a ṣe ní ìjọ Monday on the 18 November 18. Kọ́lọ̀ ń jọ kó jẹ́ ká rí bàbá wa Sheikh Dr. Toliat Yunus pẹ́. A sì tún ṣe àyájọ́ pé a pé ọdún 3 lórí oyè imam. Kọ́lọ́n kó jọ kó jẹ́ kí bàbá wa ṣe 30 years, kan ṣe 40 years, kan ṣe 50 years, kan ṣe 70 years kún ọjọ́ orí wọn lórí oyè imam. Ọ̀làlá haúlà wàlà kúwátá ìlà bìlà aliyẹ̀lá azim. Ẹ wá rí ṣẹ́rí tí èmi kàn fẹ́ sọ lá Ṣùbẹ́rù lọ́ba níkà, ó ní bàbá Sheikh Dr. Toliat Yunus pé wọ́n ní àwọn.
Ó láhùn, ó sì la ohùn. Èyí ni pé ìsọkúsọ ń bẹ lẹ́nu rẹ̀, ojú kòkòrò ń bẹ lára.
Ọ Ṣùbẹ́rù, ó mọ bàbá ni ṣé nítorí ó lọ tọrọ fóònù wọn fún ẹ fóònù ló ṣe wá náà wọn láhùn wọn láhùn. Bọ́n ṣe ń approach èèyàn kọ́ ló ṣe approach wọn. O kàn lè lọ bá wọn kó máa pàṣẹ fún wọn pé fún mi ní nǹkan náà. Irọ́. Ọlọ́run gangan tí yàrá fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, á kọ́kọ́ bẹ̀ ni kábíyèsí o, aramon, arohim, alimoliku, alikudus, asalam, alimomin. Á ka gbogbo ẹ̀tọ́ àwọn àṣẹ ni ya Rabbi, fún mi ní ohun tí mò ń fẹ́, lọ́lọ́run ṣẹ̀ máa ṣe. Ìwọ náà o kàn dọ́dọ̀ bàbá àmọ́mù ẹ mo fẹ́ ra fóònù. Àà ọ̀n ṣe bẹ́ẹ̀ torí ẹ̀ ló ṣe rò pé wọ́n náà ó wá ní tán bá mú ẹyin fún wọn, wọ́n máa pọ́n la. Ìwọ ló máa ń pọ́n ẹyin lá.
Tẹ bá fún Yunusa lẹ́yìn ẹyin pé kó bá ń gbé kalẹ̀ kẹ́ tó bá yọ̀ la. Ẹ bá fún Yunusa, ẹ bá fún lẹ́yìn, wàláhì yọ̀ la.
Ìwọ ló máa ń pọ́n ẹyin lá, kì í ṣe bàbá wa ìmọ̀ọ́mù. Bàbá kí náà fẹ́ẹ́ fẹ́ yín ṣe ládùúgbò ẹyin tó wà ní ilé wọn? Àwọn ọmọ kéwu wọn gan lásán, a lè rẹ ẹyin tírélà 8 fún wọn, àwa ní kọ́ máa mẹ́yọ̀ kan lé wọn lọ́wọ́ kan pọ́n lá. Irọ́, bàbá wa ìmọ̀ọ́mù ò ṣe bẹ́ẹ̀. So ò ní pọ́ìntì níbẹ̀ yẹn. Ẹlẹ́yìn tó wá tún sọ tó fọ́nì ní pé ó ní ẹ tó bá ní kó kírun, àwọn ò lè kírun lẹ́yìn mọ́.
The guy irun lẹ́yìn rẹ̀, subhanallah. Ah, mọ́sálásí ti tán. Ẹ mọ̀ àwọn ìmọ̀ọ́mù tó ní mọ́sálásí jímọ̀ ní l'Ógbómọ̀ṣọ́, wọ́n tó 120. Ìbò wọn aṣá mísì irun tó fi ayé pọ́dọ̀ rẹ̀ máa ti kírun. Ah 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 ah, bàbá yẹn mọ́ bà mí iṣẹ́ jẹ́.
Kò sáyé ẹ mọ́sálásí náà mọ́. Ṣùbẹ́rù lọ́ba níkà ẹ ọ̀ sọ́rí, ẹ má bínú, kò sáyé yín ní múnú mọ́sálásí mọ́. Ẹ̀yin náà mọ̀ pé kò sáyé yín mọ́sálásí mọ́. Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ bá dé, ẹ máa wá tò sẹ́yìn ni. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ olóṣèlú ni. Olóṣèlú tó kúrò ní pátì kan, ṣe mọ̀ pé tó bá padà sí another party yẹn, á ní kó ṣe lọ tún mú láti bẹ̀rẹ̀ ni. So ẹ ṣe lọ tún mú láti bẹ̀rẹ̀ ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ tún mú láti bẹ̀rẹ̀, àwa ilẹ̀ kọ̀ọ̀kan gbàṣẹ lọ́wọ́ ẹ̀, àwa láṣẹ wàá sáyìn pé à bàbá àmọ́mù ẹ gbà á wọlé padà. So bàbá Ṣùbẹ́rù lọ́ba níka, ẹ má wọ̀ọ́rì, kò ní ìdí pé ẹ fẹ́ wá mọ́sálásí wá kírun mọ́, kò sáyé yín bẹ̀ mọ́. So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú wa. Ẹ wá pẹ́ tẹ́ ẹ sọ wípé bàbá wa ìmọ̀ọ́mù yẹ àwọn ẹ̀gbọ́n ẹ̀ ó yẹ kán jáde. Mo láyọ̀ láti sọ fún yín pé first born wọn ti jáde. First born tó bàbá, first born bàbá wọn ti jáde. Lẹ́ẹ̀fi mọ̀ wípé Kàrímù, mo sọ pé màá lè ní Kàrímù, first born wọn ti jáde. Ẹ gbọ́.
Ayé ń gbọ́ yín báyìí, kí ni orúkọ yín wà?
Hajiya Amdalat Ọlánìkẹ́ Bello. Bello orúkọ ọkọ mi ni.
Náà ẹ jẹ́ ọmọ bíbí ìlú wo mà?
Ògbómọ̀ṣọ́ ni.
Ọmọ bíbí inú Ògbómọ̀ṣọ́ ni yín.
Ìlú Ògbómọ̀ṣọ́.
Ilé wo ni ilé yín nílùú Ògbómọ̀ṣọ́?
Ilé Ayílára ni.
Ilé Ayílára. Ìsàlẹ̀ Àfàbókè Àgbẹ̀dẹ?
Ṣé ẹ rí question yẹn is one kind. Torí àtìsàlẹ̀ Àfọ̀n àtòkè Àgbẹ̀dẹ, kò sí difference.
Nínú rẹ̀. So a jẹ́ pé tẹ́ ẹ̀ ń jẹ́ kó yọ wá sí pé àtayílára, Òkè Àgbẹ̀dẹ àti Ìsàlẹ̀ Àfọ̀n Bí gẹ́gẹ́ tí a ti gbọ́, wọ́n láwọn tó wà lókè Àgbẹ̀dẹ náà lọ migrate wá sí Ìsàlẹ̀ Àfọ̀n.
ìkan náà ni wọ́n. Ìsàlẹ̀ Àfọ̀n.
Ìjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí mà? Sí bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tí iná mà?
Bó ṣe wà nìyẹn.
Ẹ wá dákùtọ̀ lọ, kí ni ó kọ bàbá tí inú ilé Ayílára?
Bàbá mi, Alfa Teliat.
Ní orúkọ bàbá yín?
Bẹ́ẹ̀ ni.
Tá a nídìí náà nìyí.
Teliat Aremu.
Tọ́ àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, ẹ ṣeun. Kí ni báwo ni ẹ̀yin àti the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, báwo ni ẹ ṣe jọ jẹ́ nínú ilé Ayílára?
Àbúrò mi ni, àbúrò mi ni. Ṣé ẹ rí, èmi ni àkọ́bí bàbá wa. Okay. Grand Chief Imam Of Ògbómọ̀ṣọ́ land.
Of Ògbómọ̀ṣọ́ land.
Òun ni second to the last fún bàbá wa. So while I am the first, he is second
to the last. Okay. Ǹjẹ́ mọ̀mọ́ tí yín náà wà láyé?
Màmí wà.
Okay. Ṣé màmá kan náà ló bẹ̀yìn àti Imam Tọ́lá Yunus Olúṣínà Ayélára?
No.
The Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land.
No.
Ṣé màmá kan náà ló bí yín?
No.
So ọmọ ọba kan lẹ jẹ́?
Ọmọ ọba kan by mọ̀mọ́ ti tèmi. Wọ́n ní àwọn ọmọ wọ́n wà láyé báyìí. Àwọn márùn.
Five. Okay.
Okay. Tí ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí chief imam tó di chief imam, èmi máa ń pe mọ́mì rẹ̀ ní Màmá Ṣínà. Tó yẹ yín. She's alive, hale and healthy.
Alhamdulillah.
Àwọn wà ajá, àwọn tó wà strong ju màámi lọ, ṣe mọ age.
Alhamdulillah.
Màmá ti dàgbà, in fact nǹkan míì wà tó jẹ́ tó bá ń sọ̀rọ̀ kò.
Kò clear rárá, but Ọlọ́wọ́ jẹ́ kí á tó arúgbó wá gbé.
Àmín.
Ọlọ́wọ́ dẹ̀ bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Ọlọ́wọ́ bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́wọ́ bá wa ṣe dáadáa fún yín.
Inshallah.
Now, mo wá
Ṣẹ́yìn náà gbọ́, first born wọn nìyẹn, first born bàbá wọn nìyẹn. Àwọn ni first born bàbá wọn. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n tí ìyá ẹ̀ sọ. So ó fi hàn yí pé ọmọlé Ayílára ni bàbá wa Sheikh Dr. Toliat Yunus. Gbogbo èyí tí wọ́n sọ láti jọ́njọ́ ìwàràwàrà ni. Bàbá ìmọ̀ọ́mù ní second to the last born. Meanwhile, ó ní pé bàbá wa ìmọ̀ọ́mù, Ọlọ́run jẹ́ àárí bàbá pẹ́, wọ́n ti sọ wípé ká má sọ̀rọ̀ mọ́, ká fi ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run, bọ́lọ́run ti ṣàánú wa, ojú wa ti tutù. So
Ọ̀dọ́, mo bẹ̀ wá, ẹ jẹ́ á ṣe sùúrù torí Ọlọ́run. Mo bẹ̀ wá gan ní o. Gbogbo àwọn nǹkan tá à ń kọ sí social media ẹ jọ̀ọ́, ẹ stop ẹ. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ẹ stop ẹ. Wallahi wa rabbil Kaaba, tẹ́ ẹ bá mọ irú orí tọ́lọ̀ ń ṣe fún wa bó ṣe tó ni, ẹ máa dúpẹ́ ní ẹ̀ ní ṣe kankan mọ́. Ah, in tá ń fẹ́ yẹn, wallahi Ọlọ́run ti ṣe. Ẹ má dára ilé àmú mọ́. In tá ń fẹ́ tàbí ń ṣe wàhálà, mo tún ń sọ fún yín pé Ọlọ́run ṣe kí ni o, ó ti ṣe. Torí pé Ànábì ní ud'u Allaha wa antum muqinuna bil ijaba. Má dá òtún Ọlọ́run. In tá ń fẹ́ yẹn, Ọlọ́run ti ṣe. Kí lẹ tún wá fẹ́? Orí alọ́ tó báyìí náà lọ́wọ́ èèyàn ká yọ ọmọ bù wọ́n máa bú a, ẹbí wọ́n lẹ̀. Wọ́n sọ̀rọ̀ sí wọn, ẹbí wọ́n lẹ̀. Wọ́n á ṣẹ́ ìpè fún, ẹbí wọ́n lẹ̀. Ó dá ń jọ wọ́n ti ń ṣépè, àwọ̀ èpè dà lára gbogbo wa. À ń dán sí ni ìyọ̀ jẹ́wọ́ ìbá ń jẹun. Ọkàn kálukú wá balẹ̀. Ẹ wojú kálukú arísìn, ọlọlẹ̀ àbí ọlọlẹ̀? Ẹ ẹ ọmọ dára wa láàmú sí. Mo bẹ̀ wá torí ìtọ́ lọ́run. Ẹni tó bá tún wí nǹkan lẹ́yìn jímọ̀ tòní, ọ̀bẹ̀rù Ọlọ́run ò ní mọ́ ni ò tún dá òtún gbígbàdúà. Má sọ nǹkan kan mọ́. Ẹ má ṣe voice note mọ́. Ẹ má kọ ọ̀rọ̀ òwe mọ́. Ẹ má kọ àwọn òwe yẹn náà lé, ẹ má kọ mọ́. Ní tẹ́ ẹ fẹ́ fi hàn ayé ẹsẹ̀ ní, ẹ má bínú mọ́. Ṣé ẹ ní sọ nǹkan kan mọ́? Ẹ dá ń lóhùn. Mọ́ sọ ẹ́ kàlàs kẹ́nì kankan mọ́ sọ ẹ kọ́dẹ̀ mọ́. Tí n bá rí pé ẹ̀kọ́ nǹkan ìmúra mi ní wà arrest ẹni tọkàn mọ́ arrest ẹ báyìí, máa tiẹ̀ mọ́nú ọ́fíìsì mi ni. Ṣùgbọ́n àwọn ò ní fìyà jẹ ọ wá sí láàṣẹ fún ọ tó fi yídà.
A ní sọ ẹ́ létí mọ́, àti fi gbogbo yín lẹ̀. Bàbá wa ìmọ̀ọ́mù l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Tèmi kàn fẹ́ kẹ́ máa ṣe ní pé ẹ má dẹ́ anybody wa lóhùn mọ́. Ẹ sá máa bá iṣẹ́ Ọlọ́run lọ, ẹ máa bá iṣẹ́ Ọlọ́run yín lọ. Ẹ má dẹ́ anybody lóhùn mọ́. Ìbá àwẹ́ wéréjé, ìbá àwẹ́jọ, ẹ má dá wọn lóhùn. Àti gbogbo alábòsí tó ń dọ́gbọ́n wá tó ní ẹ̀rọ wá ṣe ìkànnì kìíní kan, ẹ fi everybody yìí lẹ̀, kẹ́ra máa ṣiṣẹ́ Ọlọ́run yín lọ, kẹ́ máa sọ̀rọ̀ Ọlọ́run yín lọ. Àwa ń gbádùn yín, Ọlọ́run ò sì ní í jẹ́ kẹ́ ẹ kú báyìí. Ọ̀làlá hìlà hìlàlà. Gbogbo àwọn ọmọ kéwù yín náà, àwa náà ò ní kú báyìí. Àtàwọn supporter yín pátápátá látòkè délẹ̀, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kankan wa. Ọ̀làlá hìlà hìlàlà, ọ̀làlá hawla wàlà quwwata illa billah aliyyil azim. Salamu alaykum.